Máa gbọ́ bí bàbá mi Abel Taiwo Òjó, the prophet of our time, bó ṣe sọ̀rọ̀ nípa ẹ̀. Nítorí náà ní pé gbogbo ẹ̀yin tí ẹ lọ sí orí platform Yinka TNT, tí ẹ lọ ń kọ́ ìkọ́kúkọ́, tí ẹ lọ ń kọ́ ìkọ́kúkọ́, bàbá mi láyé yín ti bàjẹ́. Ó ní èṣù nìyí, àtẹni tó kọ́ yín níṣẹ́, àtẹni tó ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ó ní èṣù nìyí. So ẹ jẹ́ kí n yọ ṣájà yìí, tó bá ti fẹ́ kú, màá tún fi sí díẹ̀ padà, but mi ò ní pẹ́, mi ò ní pẹ́, mi ò ní pẹ́. Ẹ gbọ́ bí bàbá mi ṣe sọ. Ẹ jẹ́ kí n gbé àwọn daddy mi wọlé ní ibi question and answer wọn lónìí. Wọ́n sọ̀rọ̀ nípa ọyàn mímu náà. Wọ́n dẹ̀ sọ nípa ọyàn mímu wípé tá bá ti débi ọyàn mímu, à á sọ fún yín náà, à á yànnàná ẹ̀, à á analyse ẹ̀. Ẹ máa bá mi ká lọ. Ṣó ti?
Ìpàdé tèmi tààrọ̀ gẹ́gẹ́ bí ìdílé, àbúrò mi kan ló wà ní ìṣòro kan, ó dẹ̀ ń béèrè fún solution sí. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á tí n tó ṣẹlẹ̀ rí láàrin wọn àtọkọ ẹ̀? Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n wá sí Nàìjíríà, wọ́n ti travel out. Ìyá ìyàwó wa lọ bá wọn lọ́hùn. Àwa mọ tó ṣàṣẹlẹ̀, bóyá àmẹ́ tó ń seduce sí ara wọn nù, àwọn ọkọ àti ìyá ìyàwó, wọ́n ṣàṣe kínní yẹn fúnra wọn débi pé oyún yọ. Àbúrò mi wá.
Oyún yọ mọ́?
Oyún yọ lára ìyá ìyàwó.
Ìyá 75.
Ah, kò tí ẹ ti pé 75, bóyá bíi 62.
Ẹ yóò bímọ lágbọ tó yẹ kó máa rí òbí lòun lóyún rẹ o.
Ẹ gbọ́, ẹjọ sà. So ìmánèjì yẹn wá wà nù hílà hílo, torí àbúrò mi yẹn ló sponsor ọkọ ẹ̀ tó fi lọ bá wọn ní UK lọ́hùn. Then ó wá lóun fẹ́, ó sàfẹ́ divorce bọ́ yẹn pé.
Ẹ jẹ́ kí n tún yí padà fún yín. Ṣe pé mo ti ṣó ẹ̀ fún yín. Eléyìí ò kì í ṣe àròsọ, eléyìí ò kì í ṣe àròsọ. United Kingdom bíi náà ló ti ṣẹlẹ̀. Ìyá ìyàwó ó lọ tọ́jú Yínká TNT
Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ìpàdé
Yínká TNT ti báyé jẹ́.
Ìdílé, àbúrò mi kan ló wà ní ìṣòro kan, ó dẹ̀ ń béèrè fún solution sí. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á tí n tó ṣẹlẹ̀ rí láàrin òun àtọkọ ẹ̀? Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n wá sí Nàìjíríà, wọ́n ti travel out. Ìyá ìyàwó wa lọ bá wọn lọ́hùn. Àwa mọ tó ṣàṣẹlẹ̀, bóyá àmẹ́ tó ń seduce sí ara wọn nù, àwọn ọkọ àti ìyá ìyàwó, wọ́n ṣàṣe kínní yẹn fúnra wọn débi pé oyún yọ. Àbúrò mi wá.
Oyún yọ mọ́?
Oyún yọ lára ìyá ìyàwó.
Ìyá 75.
Ah, kò tí ẹ ti pé 75, bóyá bíi 62.
Ẹ yóò bímọ lágbọ tó yẹ kó máa rí òbí lòun lóyún rẹ o.
Ẹ gbọ́, ẹjọ sà. So ìmánèjì yẹn wá wà nù hílà hílo, torí àbúrò mi yẹn ló sponsor ọkọ ẹ̀ tó fi lọ bá wọn ní UK lọ́hùn. Then ó wá lóun fẹ́, ó sàfẹ́ divorce bọ́ yẹn pé wàhálà yẹn ṣàwọn wà lórí ẹ̀. Ìyá dẹ̀ takú pé wọ́n ní tóun bá ṣẹ́ oyún yẹn, òun máa kú. Ìyá dẹ̀ lóun ò fẹ́ kú.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kó bímọ.
Ah.
Ṣé ẹ ti rí nǹkan tí ẹ̀kọ́ tí Yínká TNT tó ń kọ́ àwọn ọmọdé àti àgbàlagbà? Ìyá ìyàwó. So in a nutshell, ẹ jẹ́ kí n sọ story náà. Ọkọ àti ìyàwó, wọ́n wà ní United Kingdom. Ìyàwó ló ní certificate of sponsorship. Òun, ọkọ ẹ̀ jẹ́ dependant, òun ló mú ọkọ, òun ni the main applicant, so òun ló mú ọkọ wọ United Kingdom níbi tá a wà yìí. Ìyàwó wa lóyún. Mo ń bọ̀, ẹ jẹ́ n gbé kinní sẹ́yìn mi. Kinní ìdó ó ń dún bákan bákan. Ó jẹ́ n kókó ṣì sẹ́yìn mi torí aṣọ tí mo wọ̀, ó ń jẹ́ kó dún bákan. Ẹ̀hẹ́n, yà ṣe rí mi ń sìn. So ìró àti bùbá ni with this georgette. So ìyá ìyàwó wá bá wọn tọ́jú ọmọ. Nígbà tí ìyá ìyàwó wá bá wọn tọ́jú ọmọ, nítorí pé ó ti máa ń gbọ́ ohun tí Yínká TNT sọ wípé ìyá ìyàwó, ǹjẹ́ ìwọ ìyá ìyàwó tó ti bá ọkọ ẹ sùn, fohùn ránṣẹ́ kó gba £50. Ìwọ bàbá ọkọ tó bá ìyàwó ọmọ ẹ sùn, fohùn ránṣẹ́. Ìyá ìyàwó yìí, gbogbo ohun tí Yínká TNT, orí platform Yínká TNT ló máa ń jókòó sí 24/7. Bí ìyá ìyàwó bóun náà ṣe wọ́n ṣe kìíní yẹn fún nìyẹn. Yẹn ọkọ ọmọ ẹ̀, ọkọ ọmọ ẹ̀, ó fún ìyá ìyàwó ẹ̀ lóyún. Ìyàwó ló dẹ̀ ní certificate of sponsorship, tó lóun ní main applicant. Ó wá ní pé kí boy yẹn máa lọ. Ìyá ẹ̀ wá ń sunkún pé tí boy yìí bá lọ, báwo ni òun ṣe máa bí oyún tó wà ní ikùn, torí pé visiting visa ni ìyá ìyàwó gbé wá. Now, ìyá ìyàwó ni wọ́n dẹ̀ sọ fóun Pé wọ́n sọ fóun pé high risk pregnancy ni, pé tóun bá ṣe, òun lè gba ibẹ̀ kú. Kò ṣe kì í ṣàròsọ. Màá tún gbé fún yín. Ẹ jẹ́ n tún gbé wá, ẹ jẹ́ n tún gbé wá kí bàbá wa tó bá wa yọ̀nà náà ẹ̀.
Ìpàdé tèmi tààrọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí ìdílé. Àbúrò mi kan ló wà ní ìṣòro kan, ó dẹ̀ ń béèrè fún solution sí. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á tí n tó ṣẹlẹ̀ rí láàrin òun àtọkọ ẹ̀? Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n wá sí Nàìjíríà, wọ́n ti travel out. Ìyá ìyàwó wá lọ bá wọn lọ́hùn. Àwa mọ tó ṣàṣẹlẹ̀, bóyá àmẹ́ tó ń seduce sí ara wọn nù, àwọn ọkọ àti ìyá ìyàwó, wọ́n ṣàṣe kinní yẹn fúnra wọn débi pé oyún yọ. Àbúrò mi wá.
Oyún yọ ń bo?
Oyún yọ lára ìyá ìyàwó.
Ìyá 75.
Ah, kò tiẹ̀ tí pé 75, bóyá bíi 62.
Ẹ yóò bímọ lágbọ tó yẹ kó máa rí òbí lòun lóyún rẹ̀ o.
Ẹ jọ sà, so ìmánéjì yẹn wá wà nù hílà hílo, torí àbúrò mi yẹn ló sponsor ọkọ ẹ̀ tó fi lọ bá wọn ní UK lọ́hùn. Then ó wá lóun fẹ́, ó sàfẹ́ divorce bọ́ yẹn, pé wàhálà yẹn ṣà wọ́n wà lórí ẹ̀. Ìyá dẹ̀ takú pé wọ́n ní tóun bá ṣẹ́ oyún yẹn, òun máa kú. Ìyá dẹ̀ lóun ò fẹ́ kú.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kó bímọ.
Ah.
Ẹ.
Ok, bóyá nǹkan wà online báyìí tó ń wò mí.
Ẹ.
Bóyá nǹkan wà online báyìí.
Ó máa wà.
Nígbà tí a bá ń sọ fún yín, tá a bá ń kígbe, èmi ò máa ké tantan, wọ́n máa ké tantan, ọ̀rọ̀ mi ò gba jẹ́jẹ́, wọ́n máa ké tantan. Ṣé rí ohun tí yín ká dálẹ̀? Ìyá ìyàwó ó lọ kí àwọn ọmọ rẹ̀ ní ìlú òyìnbó, ní ibi ní ilẹ̀ tí King Charles tó tẹ̀dó sí, tó ń jọba lé lórí ní United Kingdom bí. Ibẹ̀ ni ọkọ ọmọ rẹ̀ ló ti yin lóyún, gẹ́gẹ́ bí nǹkan tí Yínká TNT máa ń sọ pé ẹ̀yin ọkọ o, ta ló ti bá ìyá ìyàwó rẹ̀ sùn kó fohùn ránṣẹ́? Nítorí pé tá a bá wà bíbá, tá a bá ń sọ, tá a bá máa mú àwọn example wá fún yín. How are you, Bakare Bọ́láńlé àti arábìnrin Máyégún, gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ìkànnì yìí, Kẹ́hìndé Wukasat, gbogbo yín pátápátá, ẹ jẹ́ torí kò sí bátìrì lórí fóònù yín, bó fóònù kejì yìí tí ẹ máa ń pè mí sí, òun náà dẹ̀ ni mo fi ń ṣe, ni mo fi record ẹ̀. So eléyìí, fóònù eléyìí, ìyẹn ti Yínká TNT ta fi ń sọ̀rọ̀. Yínká TNT ìyẹn ò gbádùn, but ẹ faramọ́ bẹ́ẹ̀. Ní United Kingdom yìí ló ti ṣẹlẹ̀ o, ní UK bí yìí ló ti ṣẹlẹ̀. That means pé obìnrin yẹn, obìnrin 62 years old tó ti wọ mẹ́nà, ní ọkọ ọmọ ẹ̀ ló pe period ẹ̀ padà, níbi tó ti jẹ́ pé ó ti pẹ́ tó ti fún wọn ní, tó ti fúnra wọn ní gbàgbàgbà. Nígbà tí ọmọ yẹn ò bá sí lé, tí ọmọ yẹn ò bá sílé, wọ́n á ti fúnra wọn ní gbàgbàgbà. Bí period ṣe padà nìyẹn, bí ìyá 62 tó ṣe rí oyún he àbí gẹ́gẹ́ bí Yínká TNT tó ṣe máa ń sọ yìí pé ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fẹ́ yàwó, ẹ máa bá ìyá ìyàwó yín sùn kẹ́ ẹ lè fohùn ránṣẹ́, kẹ́ ẹ wá gba £50. Ó ti ṣẹlẹ̀ o, live and direct ni mo mú wá fún yín ní orí program láàárọ̀ yìí ni wọ́n ti ń give ọ̀rọ̀ yìí ní òṣèǹgẹ̀rẹ̀ tí concerned citizen tó wà concern nípa family ẹ̀ tó ti ń give ọ̀rọ̀ yìí ní òṣèǹgẹ̀rẹ̀. Ó ní mo fi hàn yín yẹn, mo sì tún máa fi hàn yín. Abáṣẹ pé Yínká bayé jẹ́ ẹ ní ẹ, àwọn kan wá máa sínú inbox mi, wọ́n máa wá ṣépè bẹ́ẹ̀. Yínká, ó ti bayé jẹ́, ìwọ lè ṣù, èṣù ọ̀dàrà tó ń bayé jẹ́, èṣù ọ̀dàrà ní Yínká TNT tó ń bayé jẹ́, èṣù àṣetáàní má bayé jẹ́. Nígbà tí àgbàlagbà tó bá ń ṣe nǹkan yìí, how much more àwọn ọmọ 25, àwọn ọmọ? Ó dẹ̀ sọ, ó ní gbogbo wọn ló ní capacity. Ṣé n tó dáa ni wọ́n fi capacity wọn ṣe? Ṣé n tó dáa ló ń preach lórí platform ẹ, Yínká TNT, tó máa ní kí ìyá ìyàwó kó máa bá ọkọ ọmọ ẹ̀ sùn, kí bàbá ìyàwó kó máa bá ìyàwó ọmọ ẹ̀ sùn, kí step mother kó máa bá ọmọ tó jẹ́ step son ẹ̀ sùn, kí step father kó máa bá step daughter ẹ̀? Tí nígbà tá a bá ń sọ ẹ̀yẹ́ sẹ́ ẹ̀ she's getting clout. Èmi tí mo ti wà lórí ìkànnì ṣáájú Yínká, mo lè má ní 1 million. Ṣe rí ìwọ̀nba 10,000 followers tí mo ní, ó ń rìn káàkiri gbogbo ayé. Àwọn tó bá ń wówó, tó ń fi social media jẹun ni wọ́n ń wá followers. Case Lizzy Anjorin, ó yẹ kó ti sọ fún yín. Despite the fact Lizzy Anjorin has over 1 million, 1.7 million, ẹ ó gbé page yẹn wálẹ̀. Page ẹ̀ ń sìn 42,000 k ló wà ń bẹ̀, but ọ̀rọ̀ tó bá sọ, ó kárí gbogbo ayé. Òun ni weight So ọ̀rọ̀ téèyàn bá sọ tó ní weight, it's not about the followers, it's about people that viewed it and people that are disseminating the information all over. Àwọn tó bá ní viewers yẹn, tó ní 4 million, tó ní one point something, àwọn yẹn ń fi social media jẹun ni. Iṣẹ́ ọwọ́ ọ̀lẹ òun lọ̀lẹ́ ń jẹ. Yínká, as a UK nurse, is it healthy for the sexual health of the community, for the sanity of the smallest unit, which is called a family in a community? Is it ideal? Is it good to be preaching that stepdaughters should have collaborating sex with their stepbrother and their stepfather, or the stepmother should have with the stepson? Torí òní jẹ́ Mother's Day, mo pe gbogbo ẹ̀yin abiyamọ ayé, tẹ́ ẹ bá mọ bí tẹ́ ẹ ti ń pe Ọlọ́run tó ń dáhùn, pé gbogbo àwọn àṣetánì tí wọ́n wá ń fi ọ̀rọ̀ burúkú bọ́ àwọn àgbàlagbà wa àti àwọn ọ̀dọ́ wa tó wà vulnerable, because if people are over 18 years does not mean they are not vulnerable. If people are in their midlife does not mean they are not vulnerable. Everybody has a bit of vulnerability in them. I condemn what Yinka TNT is doing on her platform in all entirety. Just listen. Go and listen to her. She said all sorts of things. She's promoting bestiality, promoting immorality, promoting all sorts of things that can cause sexually transmitted diseases and HIV within the Yoruba community. It is against our culture, whatever this lady is preaching. And she called herself a UK nurse. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ń ṣe Mother's Day lónìí, gbogbo bí tó ti ń ṣe Mother's Day lónìí, ẹ fi àṣetánì Yínká TNT, ẹ fi bú lónìí Mother's Day. Àní rugi oyin o, àní rugi oyin o. Yínká TNT tó ń preach, ó ti délẹ̀ o, ó ti délẹ̀, ó ti wọnú United Kingdom, ó ti jókòó gáàbì, ó ti jókòó. Nítorí ẹ̀yin tẹ́ ẹ tún ṣẹ̀ṣẹ̀ dé, ẹ gbọ́ kẹ́dẹ̀ gbọ́ bí bàbá mi ṣe yọ̀nàná ẹ̀. Ẹ gbọ́ kẹ́ gbọ́ bí bàbá mi ṣe yọ̀nàná ẹ̀.
Ìpàdé tèmi tààrọ̀ yìí gẹ́gẹ́ bí ìdílé, àbúrò mi kan ló wà ní ìṣòro kan, ó dẹ̀ ń béèrè fún solution sí. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á tí n tó ṣẹlẹ̀ rí láàrin òun àtọkọ ẹ̀? Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n wá sí Nàìjíríà, wọ́n ti travel out. Ìyá ìyàwó wa lọ bá wọn lọ́hùn. Àwa mọ tó ṣàṣẹlẹ̀, bóyá àmẹ́ tó ń seduce sí ara wọn nú àwọn ọkọ àti ìyá ìyàwó, wọ́n ṣàṣe kinní yẹn fúnra wọn débi pé oyún yọ. Àbúrò mi wá.
Oyún yọ mo.
Oyún yọ lára ìyá ìyàwó.
Ìyá 75.
Ah, kò tiẹ̀ tí pé 75, bóyá bíi 62.
Ẹ yóò bímọ lágbọ̀ tó yẹ kó máa rí òbí lòun lóyún rẹ̀ o.
Ẹ jọ sà, so ìmánèjì yẹn wá wà nù hílà hílo, torí àbúrò mi yẹn ló sponsor ọkọ ẹ̀ tó fi lọ bá wọn ní UK lọ́hùn. Then ó wá lóun fẹ́, òun sàfẹ́ divorce boy yẹn, pé wàhálà yẹn sà wọ́n wà lórí ẹ̀. Ìyá dẹ̀ takú pé wọ́n ní tóun bá ṣẹ́ oyún yẹn, òun máa kú. Ìyá dẹ̀ lóun ò fẹ́ kú.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kó bímọ.
Ah.
Ẹ.
Ok, bóyá nǹkan wà online báyìí tó ń wò mí.
Ẹ.
Bóyá nǹkan wà online báyìí.
Ó máa wà mbẹ́, kó bímọ.
Let her deliver the baby.
Next question.
The next question.
Question online.
Kí ni kọjá lójú di ọba tí ò kí ọba ní tí bàbá ń béèrè? Eṣinṣin àgbàro òjò. Ìyá ìyàwó ìyá 62 lóyún fún.
Ẹ káàárọ̀ sà.
Sórí bẹ́ẹ̀ rí, ẹjẹ́ ìsàlàyé ẹ̀ fún yín.
Let me explain to you.
Ẹ ká tẹ̀ sọ pé fàbù kọ́ lọ́dọ̀ ọ̀dọ̀ fàbù nìyẹn.
Oh, we agree that's fabu. Fallacy.
Ẹ fàbù nìyẹn.
That's fallacy.
Ẹ yọ ajá gbé wá reality.
Let's bring it to reality.
Pé ká sọ pé ókè o.
Let's say okay.
Tí ìyá ìyàwó bá lọ kí ọmọ ẹ̀, tó bá wá lóyún fún ọkọ ọmọ ẹ̀, kí ló yẹ kó ṣẹlẹ̀ ní ìgbéyàwó? Bẹ́ẹ̀ rí ọkùnrin yẹn ní ọ̀paramọ́. Ẹ já gbé wá bẹ́ẹ̀ pé pé wọ́n béèrè pé ẹ jẹ́ lórí ọ̀rọ̀ gbéyàwó òní o, tí ìyàwó bá lọ kí ọkọ ọmọ ẹ̀ tó wá lóyún fún, kí ni ó ṣẹlẹ̀? Tó bá rí bẹ́ẹ̀, ọkùnrin yẹn ní òkú rẹ̀ dà.
If it's like that, Man failed to keep himself very Number one.
Number one. Tó bá keep rẹ̀, kò ní fọ́ síbi tó bára rẹ̀.
If he keep himself, he will not fall where he found himself.
Ẹ̀ṣẹ̀ búburú ni.
He is unable sin.
Lọ́ọ̀tì tó bá àwọn ọmọ rẹ̀ sùn, ẹ gbọ́ ipa rẹ̀ mọ́.
Lot. That now with her daughter, you could not hear about his impact at all.
Judah tó bá ìyàwó ọmọ rẹ̀ sùn, ó kó bá ìrìn àjò tiẹ̀ náà.
Judah that slept with his in-law.
Bàbá mi sọ pé ẹ̀ṣẹ̀ burúkú ni, ó ní ẹ̀sìn ni ẹni tó kọ́ wọn nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ní wọn ò gbúrò ẹ̀ mọ́ láyé. Gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin Tí à ń ṣe àjọyọ̀ Mother's Day ní àwọn àgbáyé, ní apá kan ní àgbáyé lónìí, ẹnikẹ́ni tàbí nínú obìnrin, either by normal delivery tó gbénu obìnrin, either by IVF or surrogacy tó wá fi abẹ gbé jáde, tàbí wọ́n bí fúnra ẹ̀, tó ń promote immorality, tó ní kí bàbá ọkọ kó máa bá ìyàwó ọmọ ẹ̀ sùn, ìyá ìyàwó kó bá ọkọ ẹ̀ sùn, tó ń fi èrò burúkú, àwọn ìwà burúkú sí inú àwọn ènìyàn, kí Ọlọ́run kó jẹ́ kí ilẹ̀ kó gbé mi tọmọ tọmọ tí gbogbo iṣẹ́ ayé ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ń gbin immoralities sínú àwùjọ Yorùbá community ní gbogbo àgbáyé, níbikíbi tí Yorùbá wà, tó jẹ́ wípé nǹkan burúkú ni wọ́n ń sọ, bíi pé kọ́ máa ṣe kíní pẹ̀lú ajá, bíi pé kọ́ máa ṣe kíní pẹ̀lú ẹran lòun promote, ó fẹ́ máa gbọ́, ó wá ń jẹ́ kó kó sí orí àwọn míì wípé bẹ́ẹ̀ yìí ni kẹ́ ti ṣe. Nígbà tó bá sọ pé ẹni tó ti bá ọmọ ẹ̀ sùn rí tàbí ìyá ìyàwó tó ti bá ọkọ ọmọ ẹ̀ sùn rí wá kó wá fohùn ránṣẹ́, you are asking for testimony, and people that are on your platform, you never chastise them pé nǹkan tẹ́ ń ṣe yóò dá o, kò dá o. Òun promote immorality, òun ló délẹ̀ yìí o. Bàbá mi Abel Taiwo Òjó, ó ní ẹ̀ṣẹ̀ ni, ó ní àṣetánì ilẹ̀ náà, ó ní irú ẹni bẹ́ẹ̀, ó ní evil ni, ó ní ìlú tó ti kọ́kọ́ ṣe é, Sodom and Gomorrah, tí Lot gbé, ó ní wọ́n parun ni. Nítorí náà ni ẹnikẹ́ni tó bá promote immorality láàárín ìdílé tó kéré jùlọ, which is the family, the smallest unit in the community, ó máa parun ni, á parun tí gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀, ẹni tó bá ń promote immorality. Ẹgbọ́n sókè, daddy.
Ẹ bá rẹni tó ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ búburú ni.
Whoever commit that crime is an evil sin.
Tó bá wáyé bẹ́ẹ̀ láàrin ọkọ àti ìyá ọmọ rẹ̀, ẹ̀ṣẹ̀ búburú àti ìtàn búburú Búburú sì ní máa ń
If it happens like that, and his husband and the mother-in-law, is an outrageous sin. Is an unfortunate for them, for such family.
Ohun tí ò dáa pátápátá ni.
Is what is not
Bàbá mi ní orí burúkú ló máa bá ẹni tó kọ́ wọn nírú ẹ̀kọ́ bẹ́ẹ̀ àti family ẹ̀, pé orí burúkú ni, pé ẹni náà dẹ̀ máa ṣẹ̀sín àgbáyé. Elizabeth Abidoye, ẹ kú ọjọ́ mẹ́ta. God bless you, my darling sister. Nítorí pé tí ìwọ ò bá ní kí wọ́n máa wá give irú testimony bẹ́ẹ̀ lórí platform ẹ, táwọn èèyàn dẹ̀ ń jáde, àwọn kan wọn ò ní mọ̀ wípé ẹ̀sìn àgbáyé àti orí burúkú ní wípé kí ìyá ìyàwó kó máa bá ọkọ ọmọ ẹ̀ sùn, tàbí kí bàbá ìyàwó kó máa bá ìyàwó ọmọ ẹ̀ sùn, tàbí kí stepson kó máa bá stepmother sùn, tàbí kí stepfather kó máa bá stepdaughter sùn. Ṣùgbọ́n lórí platform ẹ̀yìn Yínká TNT, ìwọ ń promote ẹ̀, ó ń promote ẹ̀, ó ń promote immorality, ó ń ba ìgbéyàwó jẹ́, ó ń ba adùn ìgbéyàwó jẹ́, ó ń ba ilé tó ládùn jẹ́. Wo bí ìmọ̀ràn tó gba obìnrin yìí, wo bó ṣe já sí. A 62-year-old woman got the visiting visa, came over here to come and live or come and visit the family, and because the husband or the wife or the mother-in-law listens to what you are saying, ìyá 62 ó lóyún láti ọwọ́ ọkọ ọmọ ẹ̀. Àṣetáàní burúkú òun ni wọ́, Yínká TNT. Àṣetáàní nìyẹn, ọ̀bàyéjẹ́, onísọkúsọ, onídòkúdò, nítorí pé ilé marriage tiẹ̀ bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn C&S Ọkọ̀ Ìgbàlà, C&S Ọkọ̀ Ìgbàlà, wọ́n mandate ẹ̀ fún Ọláṣẹ́ni pé kó mú kan nínú church tàbí Yínká TNT. Ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, ó sọ wípé Ọláṣẹ́ni ó mú church, ó mú Olúwa, nítorí pé bàbá Ọláṣẹ́ni gangan ó ní church ní Nàìjíríà, olùdásílẹ̀ ní bàbá ẹ̀ ní Nàìjíríà. Inú ìjọ Kérúbù àti Séráfù ni wọ́n fi orí Ọláṣẹ́ni sọ. Àwọn olùdásílẹ̀ Ọkọ̀ Ìgbàlà Kérúbù àti Séráfù ní Crystal Palace, wọ́n pè sí meeting, wọ́n dẹ̀ sọ pé ọ̀rọ̀ Yínká TNT ti sú àwọn. Number one, you are not legally married, pé so gbogbo nǹkan atrocity táwọn méjèèjì ń ṣe kò bá Ọlọ́run nílé, ìpè kí Ọláṣẹ́ni kó lọ sun oorun méje tí ọkùnrin ń sùn. A dẹ̀ dúpẹ́ pé à ń gbọ́ allegedly pé Ọláṣẹ́ni sọ pé òun jáwọ́ nínú Yínká TNT. So ìyẹn là ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo anything concerning marriage, Yínká TNT ó ti make up mind ẹ̀ yìí pé òun òkúkú níní, nítorí náà òun máa bàjẹ́ bí obìnrin ṣe bà marriage òun jẹ́. Òun á make sure pé gbogbo ilé obìnrin tó bá ń gbọ́ òun tàbí ní abẹ́ òun, ó máa bàjẹ́. Gbogbo obìnrin àgbáyé tẹ̀ ń ṣe Mother's Day lónìí, tẹ́ ẹ wà nílé ọkọ tàbí tí àwọn ọmọ yín wà nílé ọkọ, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kílé àwọn ọmọ yín dàrú, tẹ́yìn náà fẹ́ kílé yín dàrú, ẹ dìde, ẹ gbàdúrà kan yìí.
Ipe àṣetánì tó wà lórí Facebook àti Instagram àti TikTok tó bayé jẹ́, tó ń sọ̀rọ̀ okó àti òbò, tó fẹ́ bayé jẹ́, tó fẹ́ ba ìdílé jẹ́, kí Ọlọ́run kó parun tìdílé tìdílé, kó parun, ká má ṣe gbúrú ẹ̀ mọ́. Ẹ gbàdúrà yìí o. Ó lè bá kàn yín lónìí, ṣùgbọ́n ó lè kàn yín lọ́la. Ẹ wo bí tí 62 year old woman ní, ẹ wo bí tó ti bá ara ẹ̀. Ó wà lóyún fún ọkọ ọmọ ẹ̀. Bàbá mi Abel Taiwo Òjó, ó fi wé Lot tó bá àwọn ọmọ rẹ̀ obìnrin sùn. Ó ní Ọlọ́run parẹ́, àgbúrú ẹ̀ mọ́. Ó ní Júdà náà tó ṣe bẹ́ẹ̀ sí àwọn ọmọ rẹ̀, ó ní Ọlọ́run parẹ́, àtẹni tó kọ́ wọn, àgbúrú ẹ̀ mọ́. Bí ẹnikẹ́ni tó bá wà lórí ìkànnì tó promote immorality láàrin ọkọ àtìyàwó, láàrin ìdílé, tó fẹ́ bà yé àwọn ọmọ wa jẹ́, bí Ọlọ́run ṣe máa parun nìyẹn. Ẹ gba àdúrà yìí, ẹ gba àdúrà yìí. Ẹ máa gbọ́ bàbá mi lọ. Ẹ máa gbọ́ wọn lọ.
Ó da ilé ọmọ rẹ̀ rú.
He has scattered the family of his son. He doesn't have a good knowledge.
Sẹ́ẹ̀rí ìgbéyàwó.
Marriage.
Ẹ̀yin tẹ́ máa lọ kí ọmọ yín.
Don't stop to go and greet that son.
Wá kí ọ ẹjọ́.
I have to greet you when
Tí ọkọ ọmọ máa change ojú náà máa gbé àjọ wà ní.
You are saying we are I'm teaching your son.
Ẹ bá máa kọ́ ọmọ yín pé ọkọ rẹ̀ ti ń change ojú.
Your husband is changing face.
Ọmọ yín wá torí sọ pé òun ò fi lé ọkọ rẹ̀.
And is going to divorce your husband. And you are insulting your husband.
Ọ̀daràn ni yín.
You are a criminal.
Bàbá mi ní ọ̀daràn ní Yínká TNT tó kọ́ wọn àti ẹni tó ṣe é. Ó ní ọ̀daràn ní yín, ó ní ọ̀daràn ní yín, ó ní ọ̀bàyéjẹ́ ó ní ní ẹni tó kọ́ wọn. Joy Sakios, happy Mother's Day. I saw your message and I will reply. Thank you so much for remembering me. Gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin, either by normal delivery or cesarean section, wọ́n fàbẹ́ gbé ẹ jáde ló ń jẹ́ bẹ́ẹ̀, tàbí wọ́n bí ẹ normally, wọ́n wá gbé oyún ẹ sínú fún oṣù 9 ni, àbí wọ́n bá wọn gbé oyún ẹ ni, tó bá ṣáà ti jẹ́ pé obìnrin ló gbé sínú, tó dẹ̀ bí ẹ, tó ń bayé jẹ́ pẹ̀lú ìsọkúsọ, débi wípé àwọn ìyá ìyàwó tí wọ́n lọ ń kí àwọn ọkọ ọmọ wọn nílé, wọ́n gboyún. Ọlọ́run ó bàyè yín já, àti ìyá ìyàwó tó ṣe bẹ́ẹ̀, àtọkọ tó fún ìyá ìyàwó lóyún, àtẹni tó kọ́ wọn lórí ìkànnì. Ọlọ́run ó bàyè gbogbo wọn jẹ́, nítorí gbogbo wọn kọ́ student Yínká TNT ni wọ́n, student Yínká TNT ni wọ́n. Kó tó dì sí àkíngbọ́rú ẹ, ó wá ti di wípé ìyá wa ń sọ wípé wọ́n ní tóun bá ṣẹ́yún òun ó kù. Irú ìyá bẹ́ẹ̀, kí ni ìyá bẹ́ẹ̀ ń ṣe láyé? Atókùmákù amọ̀nà ọ̀run má lọ ní irú ìyá bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ wípé ó lọ bá ọmọ ẹ tọ́jú ọmọ, tàbí ó lọ kí wọn, ọkọ ọmọ ẹ náà tún bẹ̀rẹ̀ sí ní collaborate ẹ pẹ̀lú sex níbẹ̀, tó wá di pé ó lóyún. Wọ́n fi ayé yín àtẹni tó kọ́ yín, Yínká TNT, wọ́n fi wé ayé Lot. Kò ń sọ̀rọ̀ ẹ̀rín. Ẹ tiẹ̀ jẹ́ yògò lójú, bóyá àgò tí mo gbé sójú ló ń jẹ́ kẹ́ rẹ́rìn. Ṣé ẹ rò pé funny ni? Lónìí Mother's Day ni wọ́n sọ. Mo gbé wá fún yín live and direct náà. Ṣe bẹ́ẹ̀ ṣáà ẹ̀rọ́kùnrin tó sọ, bàbá gan ò believe ẹ̀. Tọ́ba wa ń wo show mi náà, máa wá mọ̀ ẹ́ pé àṣeyàn kan wà lórí ìkànnì abatẹnijẹ́, abaniláyéjẹ́, nọ́ọ̀sì Bírí, Nọ́ọ̀sì Bírí sọ pé Nọ́ọ̀sì Bírí alábẹ́rẹ́ òṣì, onídẹ́pọ̀ sọnù, oní caseload òfò, oní more than 20 caseload òfò ránu. Tó bá wà bọ́ńtà tó dẹ̀ sọ fọ́gà ẹ̀ kó wáṣẹ́ mi ṣe. Nurse, 4th of October 2022, 4th of October 2022 ló gba pin number tó ní jẹ́ káráyé gbádùn, tó ní jẹ́ káráyé gbádùn. Ó ṣe pọ́dún 4, ó dẹ̀ ń bayé jẹ́. Ó ṣe pọ́dún 4, ó ń bayé jẹ́, ó ń bọ̀nà jẹ́. Tánádọ́ lórí washing machine tí díẹ̀ dúpọ̀ pàpà kó fóun ránṣẹ́ kó wá gba 20K. Ìyá ọkọ tó lọ bá bàbá ọkọ sùn tàbí tó lọ bá ọkọ ọmọ ẹ̀sùn, ìyá ìyàwó, oríṣiríṣi ohun tá a gbé tí wàá gbọ́ rí. Many people náà ní television sílé wọn tí wọn kì í wò mọ́, tó jẹ́ pé 24/7 orí fóònù náà máa wà, tí wọ́n dẹ̀ máa gbé síbẹ̀, táwọn ọmọ wọn 13 years old, 14 years old, tí wọ́n á máa kọjá, táwọn ọmọ yẹn dẹ̀ máa gbọ́. Ṣùgbọ́n torí pé ilé tiẹ̀ ti dàrú, nítorí pé ilé tiẹ̀ ti dàrú, ó wá fẹ́ balẹ̀ àwọn obìnrin yòókù jẹ́. Àní gbà fún ẹ. Ìdí tí mi ṣe nígbà fún ẹ ni pé àwọn àbúrò mi, wọ́n nílé ọkọ, mo ní ọmọ tó ní ọkọ tó níyàwó. Mi ò ní gbarú ẹ̀ fún ẹ kó wá bàjẹ́. Yínká TNT ò lè balẹ̀ ọmọ mi, ò lè dálé ọmọ mi rú, o ò lè dálé ọmọ mi rú, o ò dẹ̀ lè dálé àwọn àbúrò mi rú àtàwọn ọmọ mi, àwọn ọmọ àbúrò mi tọ́jọ́bìnrin tó ti máa rì, o ò lè dálé wọn rú. Sí ìsinmi ìjà ìgbà kó dálé wọn rú, mi rò pé àwọn abiyamọ tó ń ṣe Mother's Day lónìí, wọ́n máa gbà kó wá dálé wọn rú. Ìyálóde, ẹkúrọ̀ lè mà. Mi ò ní gbà. Yínká TNT, a máa glue pa sí orí péèjì ẹni. Ó dìgbà tó o bá ṣe normal, ó dìgbà tó o bá bẹ̀rẹ̀ sí ní preach gbogbo nǹkan tó o sọ pé ó dáa, ó dáa, ó dáa, ó dáa, tó o fẹnu ara ẹ̀ sọ pé kò tún dáa mọ́. Òun leléyìí tó ti ń ṣẹlẹ̀ yìí.
Òun leléyìí tó ti ń ṣẹlẹ̀ yìí, ibi ló ti ṣẹlẹ̀ o. Ẹ máa gbọ́ lọ. Bàbá mi tún máa sọ̀rọ̀ nípa ọyàn. Máa yànnàná ibi ọyàn yẹn fún yín dáadáa, máa jẹ́ kó yé yín. Ó yá, ẹ jẹ́ kí wọ́n máa bá ètò lọ. Máa yànnàná ibẹ̀ yẹn fún yín dáadáa.
Ìkan bá pè kan ní ọ̀daràn.
If someone is called You are a criminal.
Ọ̀daràn ni yín. Ẹ lọ lé ọkọ ọmọ yín.
You went to go and bring your And his attitude.
Ọkọ ọmọ yín ti fún yín ní attitude. Ẹ máa lọ lé ọkọ ti yín.
Go back to your own husband house.
Wọ́n àṣà lé ọkọ.
Nǹkan tó yẹ kí Yínká TNT máa sọ nìyẹn pé tí ọkọ ọmọ ẹ tàbí ìyàwó ọmọ ẹ tó bá ti ń wù ẹ, tó ti ń seduce ẹ, ẹ kóra yín, ẹ máa lọ lé yín. Ṣùgbọ́n ìwọ ń kọ̀dọ̀ ní morality. Ó ní ẹni tó bá ti ṣe rí kó wá sọ testimony, kó wá sọ bó ṣe dùn mọ́ òun tó dà kíni kíkíni lè ṣe kíni, nítorí kíni àti kíni àti nítorí kíni. Yínká TNT, ọ̀bàyéjẹ́ òun ni ẹ́. Do your programs in English. Ó yá.
Padà lé.
Go back home, man.
Kì í ṣe dandan.
It's not by fire, by force.
Ẹ̀yin wá tó sọ fọ́mọ yín, ọkọ ọmọ yín, ọkọ wá ní kí àwọn ọmọ yín àtọmọ ẹ̀ ti ń dàrú.
And the couples are in Because of your matter.
Nítorí ọ̀rọ̀ yín. Ẹ̀sùn wà ń bẹ̀.
And you are And you are saying, please.
Ẹ̀ lẹ́ sọ pé kọ́ máa bá fà. Ó sì lọ́kọ́ divorce.
He said go to divorce.
Ẹ̀ support yẹ.
And you are supporting her.
Ọ̀daràn ni yín dẹ̀.
You are a criminal then.
Bíkọ́ tó yẹ kẹ́ ẹ̀sìn làjà láàrin wọn tí wọ́n bá ń jà ní.
You ought to reconcile if they are fighting.
Ẹ̀yẹ kó jẹ́ pé torí yín ni wọ́n fi túká.
There is no divorce because of you.
Sẹ́ẹ̀rí ọkùnrin mi wà kò kó yàn mọ́ra.
There are some men that don't accommodate people at all.
Obìnrin mi náà wà tí ò kó yàn mọ́ra o.
There are some women who do not accommodate at all.
Àjẹ́ ìgbé ayé ìlú èbó.
And life in abroad.
Tó bá lọ kí yẹn ìlú èbó.
If you want to go with somebody in abroad, I want to stay for a month to greet
Ó lọ bí oṣù kan lọ fẹ́ lò ó. Ọgbà visa.
Mo fẹ́ fún síwájú díẹ̀, ó tún máa lọ fàgùn. Mo ń bọ̀ o, ẹ jẹ́ kí n sún síwájú díẹ̀. Ẹ jẹ́ kí n sọ pé mo fẹ́ dìde.
Ìpàdé tèmi tààrọ̀.
Mo ń bọ̀, ẹ̀hẹ́n. Okay.
Àjẹ́ ìgbé ayé ìlú èbó.
And life in abroad.
Ẹgbẹ́ bá gbìyànjú lẹ́fẹ̀ẹ́ ṣe kàn lé.
Carry your bag and come back to home.
Spirit làwọn èèyàn.
Women are spirits.
Àwọn àwọn àlè bá yàn gbé.
There are some that cannot live with people for long before they begin to misbehave.
So bó ti jẹ́ nìyẹn.
That's how it is.
Question online, sir. Wọ́n ní nígbà ìṣòro àwọn ọkùnrin, wọ́n lè sọ fún wọn wípé kí ọyàn obìnrin mímú fún ọkùnrin pé májèlé ni, pé a sì tún lè lò ó láti la ojú afọ́jú àti láti tún pa oró ejò. Ẹni àwọn béèrè wípé ṣé tí ọkùnrin tó ti ní ìyàwó tó fẹ́ ìyàwó sílé, ṣé tó bá mu ọmú ìyàwó ẹ̀, ṣé májèlé ni? Wọ́n tún wá béèrè wípé ṣé ó tún wá ní bí ó ní àbámọ̀ àbó ní ìtumọ̀ àbó ní kankan tó lè.
Torí wọ́n jọ wà ní.
Because they are together.
Torí bàbá ilé ọ̀fẹ́ fọyàn lẹ́nu.
This might not want to leave breast.
Bẹ́ẹ̀ni. Mr. Clement, Bàbá Arógundádé. Wọ́n ti gbé kó sa. Bàbá Arógundádé o.
Daddy Arogundade.
Ẹ jẹ́ ṣàlàyé ẹ̀ fún yín.
Let me explain to you.
Tó bá jẹ́ pé ìyàwó rẹ ni.
If she is your wife, After all, you are together.
Ṣé bẹ́ẹ̀ jọ wà náà ni? Ṣé bẹ́ẹ̀ jọ fẹ́ra yín ni?
You both marry each other.
Ṣé baby náà ni máa ń pè ọ́?
After all, she do call you baby.
Ẹ jọ wà ní.
Okay, you are together.
Question tí mo béèrè lọ́jọ́ ni pé o máa yí ọyàn tó o ti mú.
The question I asked that day was, Don't you know many breasts you saw?
Ọyàn tó o mú ti pọ̀ jù.
You saw several breasts.
Ọyàn aládàlú.
You saw mixed breasts.
Ó ti pa àwọn àṣà.
Now, nǹkan tí bàbá ń sọ ni wípé ẹ̀yin ọkùnrin, ọyàn tí ẹ lè mú nìkan ọyàn ìyàwó yín ni. Ọyàn obìnrin tó o bá ti san owó orí ẹ̀, torí Yínká TNT ní tẹ́ ẹ bá ti rọ́yàn kẹ́ ẹ dì mọ́ pàtì kẹ́ ẹ máa mọyàn kiri. Bàbá ní rárá, ọyàn ìyàwó tí ẹ sanwó orí ẹ̀ tó ń gbé ilé yín, tí Ọlọ́run sọ pé the two shall become one, nìkan lẹ lẹ́tọ̀ọ́ sí àti mú. Kì í ṣe pé kẹ́ ẹ débì kan, kẹ́ ẹ kí obìnrin kan mọ́lẹ̀, kẹ́ ẹ máa mu ọyàn. Ó ní májèlé ni. Ọkùnrin tó bá ti mu ọyàn tí kì í ṣe ọyàn ìyàwó ẹ̀, májèlé ló mu. Ìyẹn túmọ̀ sí wípé ọkùnrin tí ó bá wà tó o bá lọ bá ìyàwó míì sùn, obìnrin míì sùn, májèlé ló jẹ. Ọyàn ìyàwó yín nìkan ni ó gbúdọ̀ dùn lẹ́nu yín ni Olúwa àwọn ọmọ ogun wí. Ẹni tí ọkùnrin kọkùnrin tó bá lọ mú ọyàn girlfriend níta, tó lọ mú ọyàn obìnrin míì níta, májèlé àkekèé ṣèbé òun ló mú. Orí ọyàn tó gbé sẹ́nu tó fà dọ̀dọ̀dọ̀, ṣèbé ló ń fà. Ohun tí bàbá ń sọ nìyẹn. Bàbá ò ní kẹ́yìn ọkùnrin má múyàn, ṣùgbọ́n ọyàn ìyàwó tẹ̀ sanwó orí ẹ̀, ìyàwó yín òun ní kẹ́ ẹ mọyàn ẹ̀. Tó o bá ti mú ọyàn obìnrin tó sanwó orí ẹ̀, ṣèbé kọ́ínkọ́ín àkekèé òun ló mú.
it's true. That is why ẹ̀yin ọkùnrin tí ẹ̀ tọ́jú àwọn ọmọ yín, tẹ́ ẹ ní àwọn ọmọ, tẹ́ ẹ ṣe nǹkan kan lórí wọn, torí ẹ̀ láyé yín ò ṣe kí n dáa, torí ọyàn àkéèké, ọyàn ṣèbé tẹ́ ẹ gbé sẹ́nu tẹ́ ẹ fà. Mother's Day lónìí o. Gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ mọ̀ wípé ẹ sanwó orí ìyàwó tẹ́ ẹ gbé sílé, tó sì bímọ kìíní, tó bímọ kejì, tó bímọ kẹta fún yín, ẹ lọ sanwó orí ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ọyàn tẹ́ ẹ ti mu láti yẹjọ́ yìí, ṣèbé, paramọ́lẹ̀, àkekèé òun lẹ́ mu. Mo mọ̀ pé ẹ máa sá lọ, ẹ ti sá lọ. Ẹ̀yin 300, ẹ ti di 232. Ẹ máa sá torí òótọ́ ọ̀rọ̀ korò, ṣùgbọ́n ẹ máa sá lọ síbi tá ti máa sọ fún yín pé kẹ́ ẹ máa fa ọyàn jọjọjọ. Tó bá ní kẹ́ ẹ máa fa ọyàn jọjọjọ, ọ̀ràn ìyàwó yín òun nìkan ni kẹ́ ẹ mu, òun lẹ lẹ́tọ̀ọ́ sí. Ìyàwó yín náà, gbogbo ohun tó wà lára ìyàwó yín láti inú orí ẹ̀ dé sàlẹ̀ lẹ lẹ́tọ̀ọ́ sí. Bẹ́ẹ̀ náà nìyàwó yín náà ṣe ní ẹ̀tọ́ sí gbogbo. Ṣùgbọ́n tó bá ti lọ bẹ̀rẹ̀ sí ní di baby mama, girlfriend, tẹ́ ló ń jọyàn, tẹ́ ló ń jẹ gbá, tẹ́ ló ń jẹ kòkó bàbá àṣàsùn, tẹ́ ń jẹ adìyẹ, tẹ́ ń jẹ ṣíkì, tẹ́ ń fọwọ́ gbèdì sókè, ẹ wò ó, àkekèé lẹ jẹ o, sèbé lẹ mú o, poison lẹ ń jẹ o. Ẹ gbé gòsójú kí n sọ fún yín, ẹ lè rí dáadáa. Ẹ̀yin ọkùnrin, poison, poison. Ẹ má like gèlè mi o. Thank you, Ọpẹ́yẹmí. Poison lẹ jẹ, ẹ̀yin ọkùnrin. Torí náà ni pé ẹ lọ tú wá owó yín ṣe. Tá a bá ti rí àwọn nǹkan báyìí, tá a rí kó bá ìdílé wí, àwa máa sọ lórí ìkànnì ká lè máa fi dìbọn gbogbo òṣì tí Yinka TNT ń ṣe yẹn. Kẹ́ ẹ lè tètè wo program yìí, kẹ́ ẹ lè share ẹ̀. Màá dánu dúró bí, màá wá gbàdúrà. Gbogbo abiyamọ ayé, happy Mother's Day o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń dá tọmọ, tẹ́ ń dá ṣe gbá tọwọ́ yín, tó jẹ́ pé ọwọ́ méjì ni Ọlọ́run sọ pé ọwọ́ mẹ́rin ló yẹ kó gbé àwọn ọmọ sókè, tó jẹ́ pé ọwọ́ yín nìkan méjì, tó jẹ́ pé ojú mẹ́rin ló bímọ, ojú méjì ló ń wò. Ọlọ́run á gbé yín ga ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Happy Mother's Day. Ẹ̀ ní ṣọ́kú, ọwọ́ tó ṣẹ́gun sí báyìí òun ló máa jẹ́ lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ wọn yẹn, ọkùnrin ni wọ́n ní o, obìnrin ni wọ́n ní o, wọ́n á dirú, wọ́n á dìgbà, wọ́n á ṣe fún yín jẹ. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní sọ àwọn ọmọ yín àti àwọn ọmọ tèmi di ọ̀tá wa, nítorí pé ní ọjọ́ alẹ́, Bíbélì sọ pé children are the heritage of the Lord. Ó ní ní ẹnu géètì báyìí, ó ní àwọn ló máa tò síbẹ̀ báyìí tí ò ní jẹ́ kí ọ̀tá wọlé. Ṣùgbọ́n ní òde òyìn nísìnyí, irú àwọn Yínká TNT wọn, wọ́n ti fẹ́ sọ àwọn ọmọ di ọ̀tá àwọn òbí wọn, tó jẹ́ wípé ní ọjọ́ alẹ́, a gbọ́dọ̀ tún wá máa gbàdúrà yìí pé Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ wa kó di ọ̀tá wa, ká lè rí ajé jẹun, ká lè rí ẹni tó máa tọ́jú wa ní ọjọ́ ọ̀la àti ní ọjọ́ iwájú àti ní ọjọ́ alẹ́ wa ní orúkọ Jésù. Ọmọ rere àtọ́jú wa o. Ẹ̀yin náà tẹ́ ti dàgbà, àwa tá ti dàgbà báyìí, àníyá mi ò níyà mọ́ mi ní bàbá mọ́, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ sì níyà, tẹ́ níyà, tẹ́ ní bàbá, ẹ tọ́jú ìyá yín, ẹ tọ́jú ìyá yín, ẹ tọ́jú àwọn òbí yín. Gbogbo ohun tí wọ́n ti ṣe sẹ́yìn, ẹ jẹ́ kó di àfìsẹ́yìn tí eégún fi sọ, kí ọmọ náà kọ́ kó lè tọ́jú àwa náà, kó lè tọ́jú yín, ká lè rọ́mọ gbẹ̀yìn wa, kó lè tún ẹ̀yìn ṣe. Ọdún à ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìyá mi, ó ní kọ́mọ tó jogún òun á jọgbọ̀n. Bẹ́ẹ̀ náà lèmi náà. Ẹ̀yin náà tẹ́ bá ti dàgbà, tẹ́ bá ti kúrò ní, tẹ́ ti wà ní midlife, tẹ́ ń gbẹ́nu 55, 60, 65, 70, ẹ máa tọ́jú ara yín. Owó yín, ẹ fi tú ara yín ṣe, nítorí pé wọn ò forí àwọn ọmọ wa ń pákó, àwọn náà máa ṣoríire. Gbogbo iṣẹ́ tí mo ṣe, ọmọ ni mo ń ṣe fún. Jẹ́ nínú iṣẹ́ ẹ̀, jẹ́ nínú iṣẹ́ ẹ̀, jẹ́ nínú iṣẹ́ ẹ̀, kó má dénú kòtò kó máa sunkún. Ọlọ́run á bùkún fún gbogbo wa o. Ẹ̀mí gígùn àti àlàáfíà á fi tẹ́ wa lọ́rùn. Ìgbàlà Ọlọ́run á dẹ̀ jẹ́ ti gbogbo wa. Èmi ọmọ yín kan náà ni, èmi ẹ̀gbọ́n yín kan náà ni, èmi àbúrò yín kan náà ni, èmi ọ̀rẹ́ yín kan náà ni, nọ́ọ̀sì yín náà ni, Adébímpé Aláṣọ Àdúrà. Òun ni mo ń sọ fún yín pé ẹ má lọ dó àwọn ọmọ yín o. Bí Yínká tó ṣe, bí Yínká TNT tó ṣe ń sọ, ẹ má ṣe é, kò dáa, ìgbẹ̀yìn ẹ̀ ò dáa. Ẹ̀sìn awọ́rò òun ló ń kó bá ní. Happy Mother's Day. God bless you all. Bye for now.
Ní ìsinmi fáwọn náà. Now business time, ẹ wá ra ohun tí mò ń ta. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé Lady K, kí láṣìírí ẹwà ẹ̀? Àṣírí ẹwà mi ò máa lera, ó máa wà lára àwọn tó mi bì báyìí. Body cream tó gbásíkì tó mú yes, body cream tí mò ń lò, mò ń tà. Èyí tí mo fi treat knuckle mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Yes, if you want it, I will give it to you. Tẹ́lẹ̀ máa ríṣẹ́ fast fast. You can see that my knuckle mi ti change. Mi ò lo filter, ẹ̀jẹ̀ sún sẹ́yìn kẹrin o, no filter. Èmi ò tiẹ̀ lo filter, mi mọ́ lò, mi mọ́ lò. TikTok nìkan ló máa ń gbé filter wá, ọtí gbogbo àwọn eléyìí, no filter. TikTok gan gbà mí, tó bá gbé filter wá gan, mo máa ń yọ kúrò ní pé no, mi ò fẹ́. Let people see my real colour.
So that they will patronize me. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ fẹ́ túra ṣe, gbogbo ẹ̀yin tó jẹ́ pé black and shine ni yé ẹ, tẹ́yìn ò fẹ́ ṣe kí ni, tẹ́ fẹ́ dóyìnbó, ẹ pè mí, mo wà bíbá ìfún yín. Ọjà wà, ọjà cream wà. Tó bá dé jẹ́ ìtẹ́fẹ́ pupa jù mí lọ ni, mo ti rẹ tó ti challenge pé àlẹ́ ní kékeré, cream tó lò ti pọ̀ jù. Mo ní cream kékeré ni mo máa lò. Tí mo wá lọ lọ cream, tí mo lo cream kan, ẹnu kí dàbí pé mo lọ wẹ̀ ẹnu machine ẹ̀. So ẹ̀yin tẹ́ bá need àwọn cream tó wà pàtó ṣe àti face cream, àwọn face cream tẹ́ ẹ̀ expect pẹ̀lẹ́ bá lọ́dọ̀ Lady K, wàhálà wà bíbá tó confirm. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí bá yín mix dark knuckle cream tí ẹ máa ríṣẹ́ within one week, tí knuckle yìí máa ṣí ẹ, tó máa bẹ̀rẹ̀ sí ní mú. Yes. Look at my knuckle, look at it, look at it. Ẹ ṣé ti rí knuckle mi? Wàláì, knuckle mi ti yàtọ̀ gan-an gan-an. Ah, hey, knuckle mi ti change o. Ah, okay o. Tẹ bá tí bá ṣe program, tí bá lọ lo fóònù tí kámẹ́rà ẹ̀ ò gbádùn, ẹ mọ̀ pé àwọn fóònù kan wà kẹ́ pupa báyìí, tẹ bá fi ya fọ́tò, ṣe lẹ máa dúdú bẹ́ẹ̀. Ẹ̀hẹ́, tí bá lo àwọn yẹn ló lè jẹ́ kí knuckle mi máa wò bákan bákan. But without that, see my knuckle, look at it. Ká tó rí ọ̀sẹ̀ kan sí ní ṣe ẹ̀kọ́ pé gbogbo ẹ̀kọ́ máa bá ìmú, ó máa rá ìmú mọ́ ojú mi ni. So ẹ̀yin tẹ́ bá need àwọn knuckle cream, ẹ̀yin tẹ́ bá need àwọn oil tẹ́ lè fi mix cream yé ẹ, ẹ̀yin tẹ́ bá kọ̀ ra fẹ́ kí pupa yíyẹ ọ̀rá jáde síta fẹ́ẹ́rẹ́fẹ́, ẹ kí ọ̀rá dàbí ọ̀lẹ̀lẹ̀, yes, ó wà available mi. Bákan náà, gbogbo oúnjẹ, mo dẹ̀ fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi pẹ̀lú African food wa náà. Mo láyà sọ fún yín pé àní ẹja Thailand fish ńlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí, ẹja Thailand ti tán. Ẹ má wò mí, mi ìfẹ́ tajà fún yín o. Ẹ èmi ò fowó mi bówó ṣọ̀tá o, mi ní mọ́ ni o. Ẹja Thailand ti tán. Ẹja mangana go, I think I have just one pack left. Ẹja panla kíká náà, lẹ́yìn ẹja òpòròkò nìkan ni mo ní nílẹ̀ àtàwọn ẹja tútù. Mo dẹ̀ láwọn ẹran ògúnfe tó wà pagidi. Ah, ògúnfe mi this time around ó tún wá dùn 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 mú. Yes. So mo láwọn àwọn ògúnfe aláwọ̀ tó wà pa tí kì í ṣe àwọn ẹran tó máa já túkẹ́túkẹ́, kì í dẹ̀ ṣe ẹran ọlọ́ràá, kò ń ṣe àwọn ẹran ọlọ́ràá tó yẹ pé tẹ bá rà báyìí, ìlàjì ọ̀rá lẹ máa já dànù níbẹ̀. Ẹ rẹ ẹran ògúnfe mi gan, òróró ẹ̀yìn ò gbọ́dọ̀ fi ṣe bẹ̀tọ̀, ọbẹ̀ yẹn máa condemn ní níbi tó máa pọ̀ dé. Kò ń ṣe irú ẹran bẹ́ẹ̀ lẹ máa rí ní Lady K African Store. Then tẹ bá fẹ́ ra iṣu, ẹ fẹ́ ra kúlíkúlí aláta, ẹ fẹ́ ra àwọn drink, mo láwọn Vitamalt àti Malta Guinness. Mo ní Malta Guinness. Mo ti sọ fún yín pé kì í ṣe gbogbo ìgbà tọ́jà bá ti dé máa unbox ẹ̀ lórí live show mọ́. Kì í ṣe gbogbo ìgbà, àfẹ̀kọ̀kan ni màá máa unbox ọjà lórí live show. Kò sí irú mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra irú, irú ti fìdí jálẹ̀, ẹ má bínú sí mi. Irú yẹn wẹ́dà lọ́rùn ẹ̀. Ẹ̀kọ́ náà báyìí, àwọn alájẹ́ kan máa yà wá fún ni. Mo fẹ́ four pack, mo fẹ́ five pack, mo fẹ́ three pack. So bó ṣe jẹ́ nìyẹn, but màá gbìyànjú pé kò ní máa tọ́ mọ́. So ẹ má bínú, gbogbo ẹ̀yin mummy mi tẹ́ pé fún irú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, irú máa tó dé, ó ti wà lọ́nà. Then èwo tún ni? Gbogbo lòwò, gbogbo ẹ̀ ló wà lẹ̀. Aṣọ is available, wig is available, wig tó fine is available. Ah, mo rántí èèyàn kan fẹ́ ra wig. Ẹni tí mo rántí sí náà, ọ introduce wọn sí mi ní èèyàn tó ti bá mi ra wig náà ló introduce wọn sí mi, mo ẹ̀ṣẹ̀ rántí ni now. So gbogbo nǹkan tẹ́ bá fẹ́ wà mí báyìí, bó ní àwọn provisions náà ni, àwọn cream lọ́lọ́kan òjọ̀kan ẹ́, ó kọjá bẹ́ẹ̀, ó kà màmá. So ẹ pè mí tó bá wá jẹ́ àwọn nǹkan àdúrà. Ẹ àdúrà ló ń gba agbára kọ́ o, àdúrà ló ń gba agbára kọ́ o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àdúrà gbogbo wa máa gbà o. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ business owner, tẹ́ níbi iṣẹ́, either company ní abẹ́ ní store, abẹ́ anything, àwọn nǹkan ìtajà, ẹ bá ti yàn jẹ́ náà, ẹ ní kó má dáa fún yàn. Ọlọ́run ò sì káàjò ẹ kakọ̀ ṣe lọ́nà tó tọ́ tó yẹ ni, tínú Ọlọ́run alààyè máa dùn sí. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, àwọn nǹkan ìtajà lọ́lọ́kan òjọ̀kan, ẹ pè mí. Abẹ́ nídìí àwọn nǹkan àánú arọ́bí ẹ, àwọn nǹkan ìṣẹ́gun, àwọn nǹkan ìṣẹ́gun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa lo protection lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká máa lo àwọn, ká máa kọ̀ dájọ́, ká máa fi ọṣẹ ìṣẹ́gun, ká máa fi wẹ̀. Lágbára Ọlọ́run, ogun ayé ò ní borí wa. Gbogbo ẹ̀yin tẹ́ lálàkàlà, gbogbo ẹ̀yin tó kórìíra, gbogbo ẹ̀yin tẹ́ mú àmúbògo, gbogbo ẹ̀yin tó yẹ pé ogun ẹjọ́ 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 ṣáá ni, ọ̀rọ̀ tí ó kàn yín lọ́wọ́, tí ó kàn yín lẹ́sẹ̀, wọ́n á kọ́ dédé gbé wàhálà ẹ̀dẹ̀. Ẹ wo bí ẹ má dọ́là ara yín, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò tẹ́ dẹ̀ máa jẹ́rìí sí agbára Ọlọ́run ó wà bí. Ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ shampoo, Mo ní àwọn shampoo lóríṣiríṣi àti conditioner tẹ́ lè fi fọ irun yín, láwọn nice one ní o, tó wà pa gidi, tó máa pa dandruff. Mo ní wọn ní oríṣiríṣi. I have more than 10 products fún shampoo àti conditioner. Bákan náà, èyí tẹ́ bá nídìí dye wà, relaxer wà, hair cream wà, hair oil wà, gbogbo nǹkan, àwọn face soap tó wà pa, tó máa yẹ kójú yín kó máa glow. Ẹ lo cream, ẹ lo cream, ẹ kàn ra kọ́kọ́ fi ọṣẹ yẹn fọ ojú yín. After few minutes, ẹ lọ fọ̀ dànù, kẹ́ wo bójú yín ṣe máa máa glow. Ẹ ṣáà rí gbogbo face mi ṣe máa rí nígbà kan, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹ túnra ṣe, ẹ túnra ṣe. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Sáwọn kan tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ojú òní tí wà ní ìdíwá yìí tí Indomie kátọ̀kátọ̀ náà ó wà, ipò pupa, gbogbo nǹkan ó wà ní Lady K Africa Store. Pọ̀nmọ́ Ìjẹ̀bú sókun wọn ni o. Ẹ̀yin tẹ́ bá wà long distance, ẹ ṣe báyìí àti tẹ́bọ́tì bọ́ ṣe máa bá wa gbé pọ̀nmọ́ gbígbẹ wọlé. Ẹ tó bá ti gbé dé, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ máa jẹ pọ̀nmọ́ dáadáa, ẹ má worry. Ẹ ká kọ́kọ́ ṣe kéde, ká kọ́kọ́ gbé ìgbésẹ̀ yẹn náà. So ẹ̀yin tẹ́ bá nídìí pọ̀nmọ́ Ìjẹ̀bú tútù, soaked one, tó wà pagidi, eléyìí ò ṣe pọ̀nmọ́ fẹ́lẹ́fẹ́lẹ́, kì í ṣe pọ̀nmọ́ tó yẹ kó tẹ́ bá sè báyìí, ìlàjì máa bọ́ bẹ́ẹ̀ lọ, ó máa rọ̀ jọ̀wọ̀lọ̀ jọ̀wọ̀lọ̀ sínú ọbẹ̀ náà. Àwọn pọ̀nmọ́ tó mú yes, tó gbásíkì, pọ̀nmọ́ Ìjẹ̀bú gidi, ó wà ní Lady K African Store. Ojú òní tí èmi ní wá ayé tí. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi share ètò. Gbogbo péjì làwọn Boko Haram ti bàjẹ́. Bàbá ṣe program, àwọn èèyàn nígbà notification, káwọn èèyàn máa pè mí pé Lady K, mi ìgbúrò ẹ láti oṣù 3 lórí program. No be juju be that. Bí mi ò ṣe program gan-an, màá lọ he program àwọn ẹni ìyàwó, ẹni ẹ̀yẹ, àwọn alálùbáríkà èèyàn, máa ń gbé wá sórí platform mi pé káwọn èèyàn ṣáà lè mọ̀ pé yes, I'm fine, kò sí kankan tó ṣe mí. Ẹ káwọn èèyàn máa sọ pé àwọn ògbúrò mi. À ẹ jẹ́ bá wa share show, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá mi like. Ojú òní tì yìí. Ẹ ṣé gan, ó dàbọ̀.